Ẹ̀yin tèmi, ṣé láyọ̀ lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí? Thank you for joining me. Alhamdulillahi Rabbil Alamin. I give all the glory to Almighty Allah. Ẹ̀yin tèmi, as usual, this is not our usual topic. Mo dẹ̀ urge yín, ẹ bá mi try, ẹ bá mi ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ bá mi pass ẹ̀ sí èèyàn tó wà concern, èèyàn tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò ṣe fracas. In fact, mi tiẹ̀ mọ̀ meaning kan tó ń jẹ́ fracas. Ìgbà míì tí ọ̀rọ̀ bá jáde, tí mo bá fẹnu sí ọ̀rọ̀ àwọn èèyàn, tí bí eléyìí tí mo fẹ́ ṣe yìí nsìn, tí èè ṣe pé normal regular topic tèmi, màá máa wò ó pé, ah, ṣó dẹ̀ yẹ ṣá, ṣó dẹ̀ yẹ ká dá sí ṣá. So ọ̀rọ̀ yìí mo ti gbé wò, gbé wò, gbé wò, gbé wò. Ó ń dà mí lọ́kàn, ó ń bà mí lọ́kàn jẹ́, ó ń bà mí lọ́kàn jẹ́. And ó wá jẹ́yàn tí mo nífẹ̀ẹ́, ó jẹ́yàn tí mo nífẹ̀ẹ́. About, tẹ́ bá lọ about On Point by Two, wọ́n á sọ fún yín pé 2014, that is 2014 yẹn, òun ni mo join Facebook, táwa náà bẹ̀rẹ̀ sí ní wo àwọn èèyàn, tá à ń wo àwọn celebrities. Yes, before then, a ti máa ń wo film, a ti máa ń ra àwọn cassette, àwọn CD, tá a máa ń wò wọ́n, ṣó yé yín? Like nínú àwọn tá a máa ń wò yẹn, especially lórí àwọn Yorùbá actresses, ẹ̀hẹ́n, àbí actor, nínú wọn, òun nìyẹn tí mo fẹ́ mention yìí. Ó dẹ̀ jẹ́yàn tó jẹ́ pé mo mọ̀ fẹ́ràn o. Ah! Mo mọ̀ fẹ́ràn o, mo mọ̀ fẹ́ràn o, mo mọ̀ fẹ́ràn o. Ẹ̀yin tèmi, topic yìí, ọ̀rọ̀ tí mo wá sọ yìí, ó ń dùn mí pé àbí kí n filẹ̀ ni. Bẹ́ẹ̀ mo ti gbé, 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 mo ní kí n wá sọ. Mo tẹ̀ ń gbàdúrà pé kí n tiẹ̀ réyàn tó máa sọrú ọ̀rọ̀ yìí. Kó má dàbẹ́ pé bóyá tó bá jáde lẹ́nu mi, kí èèyàn náà kó má feel bad pé ẹ̀hẹ́n, ìwọ náà ti lọ, wọ́n ti sanwó fún ẹ, ó ti lọ parapọ̀ mọ́ àwọn ẹni tó ń bú mi. Rárá, nobody paid me. Mo kàn ń wò ó ní, ó dẹ̀ ń dùn mí ní jojoojúmọ́. Ó ń dùn mí ní jojoojúmọ́ tí mo bá ti ń wo ẹni yìí tí mo fẹ́ràn yìí. Ó ń dùn mí ní jojoojúmọ́. Ó ń dùn mí ní jojoojúmọ́. Ta ni mo wá ń sọ̀rọ̀ ẹ̀? Ó ní Lizzy Anjorin. Àjíà wa, ìyá wa. Because èèyàn tí èèyàn bá ti fẹ́ràn, ó ti wà nípò ìyá náà nìyẹn. Yeah, like gbogbo gbàsgbòsì tí wọ́n ń ṣe lórí social media, ṣó dẹ̀ yẹ ṣá? Ṣó dẹ̀ yẹ ṣá? Máa tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò wá bú yín. Mi ò wá bú yín. Like gbogbo gbàsgbòs tẹ́ ń ṣe yẹn lórí social media yẹn, ó ń belittle yín. Àbẹ́yìn ò rí ni? Mo wish pé ẹ̀ ń take time láti máa wo àwọn comments. Ó ń belittle yín, ó ń belittle personalities yín. Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó gbé yín tán. Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó gbé yín tán, ó gbé yín sókè gan ni. Ó gbé yín sókè gan ni. Gbogbo àwọn tẹ́ ń bá exchange words yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tó yín. Ọ̀pọ̀lọpọ̀ ò tó yín, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tó yín. Kò bá kàn wù mí as a big celebrity like you, kò ní, ẹ ní láti máa, ẹ face business yín squarely. Ẹ face business yín squarely. I know at times while you are on social media is to sell your stuffs. Is to sell your stuffs. Bẹ́ẹ̀ kò dìgbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbàsgbòs, gbàsgbòs, gbàsgbòs. Yes, mo understand pé ẹ bóyá you are one of the fracas bí wọ́n ṣe ń sọ, which èmi bí mo ṣe wà yìí, mi tí ẹ mọ̀ mí nìkan tó ń jẹ́ fracas. And many like me, wọn ò mọ̀ nǹkan tó ń jẹ́ fracas. Many, many like me, wọ́n á kàn rí pé, ah, kí ló ń ṣẹlẹ̀ tí Hajia ṣe wá rí báyìí? Kí ló ṣẹlẹ̀ tí our much respected Lizzy Anjorin ó ṣe wá di báyìí? Ó ṣe wá di báyìí? Like irú Fọlá tẹ́ ń bá fà yẹn, ẹ compare Fọlá, ẹ compare, like ẹ gbé Fọlá kalẹ̀ kí wọ́n gbé yín kalẹ̀, like seriously. Ah, Ọlọ́run kí mọ́ fẹnu gbogbo ẹnu sọ̀rọ̀, Ọlọ́run fún yín. Ọlọ́run fún yín. Ẹ wá sí gbàsgbòs, gbàsgbàs pẹ̀lú Fọlá, ọkọ ẹ̀ lẹ́fẹ̀ẹ́, kò sùn lẹ́fẹ̀ẹ́. Like ẹ bá maintain respect lè ní yẹn, you understand? Sometimes nínú mo tún wá kanu comment, àwọn èèyàn tún wá fi style comment, wọ́n fi ń tabọ́ ọkọ yín bí pé bí ẹni pé ẹ fún ọkọ yín ní respect, because most of the time you are doing this video, is there to is watching you, and according to you, ẹni ó like ẹ bẹ́ẹ̀. Kò sí ọkùnrin tó máa like ẹ bẹ́ẹ̀. Kò sí ọkùnrin tó máa like ẹ bẹ́ẹ̀.
Kò sí ọkùnrin tó máa like ẹ bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé maybe he has no choice than to just watch. Èmi ò rí Mr. Lawal as somebody that is troublesome. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo nífẹ̀ẹ́ yín, wàláì, wàláì, mo nífẹ̀ẹ́ yín. Ọkàn mi sì mọ̀ bẹ́ẹ̀, ọkàn mi sì mọ̀ bẹ́ẹ̀. Then Gistlover, ibi tí Gistlover hàn, mo mọ̀ pé lẹ́nu ẹ lè lẹ́nu ju Gistlover lọ, because òun kọ̀wé ni, ẹ̀yin sọ ni bẹ́ẹ̀. Ibi tó ń gbé yín trabayé lọ yìí, ó ń sọ yín dẹni lẹ́lẹ̀ ni. Ọ̀rọ̀ èèyàn ti lè wà lókè, but ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu nígbà míì, ó lè sọ èèyàn di lẹ́lẹ̀, ó lè sọ èèyàn di lẹ́lẹ̀. Like ẹ̀yin ẹ wo comment àwọn èèyàn, but this thing is small. Ẹ lè build ẹ̀ sharp sharp láìpẹ́. Ẹ build ẹ̀ padà, ẹ build ẹ̀ padà, ẹ build ẹ̀ padà. Like you used to be a celebrity before this fracas. Ìdí ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin jẹ́ fracas, tó jẹ́ pé fracas ló sọ yín di celebrity, is another thing, but you were a celebrity before this fracas. So fracas tẹ̀ ń ṣe yẹn, ó ń dent image celebrity yín, ó ń dent ẹ̀. And èmi mọ̀ pé ẹ̀yin ó like láti wà ní position celebrity, which òun ló máa tag yín high, but ó ń dent image yín. I'm sorry, mi ò fẹ́ compare, mi ò fẹ́ máa porúkọ àwọn tẹ́jọjọ jẹ́ sàwáwù nínú film industry o, kí n máa compare, kí wọ́n máa compare yín nísìn. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣàtúnṣe ń bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, Alhaja Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I come in peace. Ẹ ní ẹ mọ̀ lọ́kàn pé wàláyì, ìyá mi àgbà, wàláyì, mo nífẹ̀ẹ́ yín ni, mo nífẹ̀ẹ́ yín ni. Ẹ̀yin ẹ bèrè lọ́wọ́ àwọn ta tí wọ́n mọ̀ mí lórí social media. Èmi èé sọ̀rọ̀ rúwu báyìí, èmi máa ń, you understand me? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, anybody tí bá ti sọ̀rọ̀ ẹ̀ lórí ibi tí mo lanu tí mo sọ̀rọ̀ ẹ̀, wàláhì, èèyàn tí mo fẹ́ràn ni. Tí mo tún wá sọ̀rọ̀ in this format, Allah Akbar, Allah Akbar, wàláhì, mo nífẹ̀ẹ́ yín ni, ìyá mi. Mo fẹ́ kẹ́ ẹ ṣe adjustment nísìnyìí pẹ̀lú ètò ìbẹ̀rẹ̀ pẹ̀lú Gistlover. Á fẹ́ drag yín, á fẹ́ drag yín so say so say so say so say so say seriously, like seriously, just maintain. Ẹ padà sí level celebrity, ẹ padà sí level celebrity tó ń ṣe legitimate business. You understand? Like there's a way tẹ́ máa fi pull crowd, not by fracas. Ó ń dent image yín, ó ń dent image yín, ó ń dent image yín. Ẹ lè sọ̀rọ̀ nípa, mi fẹ́ kọ́ yín, mo mọ̀ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa sọ. Ẹ mọ̀ so many things ẹ lè sọ pa, ẹ mọ̀ so many things ẹ lè sọ pa tó máa pull crowds. Ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni o, ọ̀rọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò ni o, lẹ́yìn ìgbẹ́ ní around wa ni o, even ní ìlú òyìnbó further, tó jẹ́ pé ó lè jẹ́ possibilities fún wa yàtọ̀ sí fracas. Ọdún tẹ́ bá on this lane, tẹ́ bá bẹ̀rẹ̀ lórí lane yìí, tẹ́ maintain as a responsible person, àwọn kò fẹ́ drag yín, àwọn kò fẹ́ drag yín. Ẹ ìṣẹ́gbẹ́ Fọlá, ẹ ìṣẹ́gbẹ́ Fọlá. Ẹ wo bí ó ṣe wá fi yín wé anyhow anyhow. Ẹ ìṣẹ́gbẹ́ Fọlá, àwa náà mọ̀, kò dìgbà tẹ́ bá sọ. Ẹ come in peace, please. Ẹ come in peace. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa pass video yìí. Bye for now.